تشركت.
Inú mi dùn púpọ̀ pẹ̀lú topic tẹ fún mi yìí. Ìṣẹ́jú 5 ni.
وأربعة.
Àríbá tó.
وأربعة مثل الأنامل صففت.
Sufifat.
تسير إلى الخيرات والرزق جمعت.
Wọ́n sọ pé tùṣírù ìlàlẹ̀ khairati warrizqi jama'at.
وأربعة.
Wọ́n ló kà tí ò ṣe dáadáa ni mo fẹ́.
تسير إلى الخيرات والرزق جمعت. وهاو تشكيك.
Wàhálà ṣèkíkù.
واو شكيك ثم واو مقوس.
Ó mọ tí mo ń kà ní jẹ́jẹ́ lùtì ni mo ń pè.
كأنبوب حجاب من السر التوت.
Olùfọ́ àti àti tẹ̀lé jẹ́jẹ́ lùtì là ń gbọ̀n. Ismullahi al-Fatihatil Kubra yúdi àbí jẹ́jẹ́ lùtì kubra. Nísòrò lọ́wọ́ tí a kà wọ́n ní Shamsul Ma'arif al-Kubra li Sheikh Ahmad Ali Buni. Òun ló pọ̀ tíra yẹn.
وآخرها مثل الأوامل خاتمين خساهما سيار كانوا وللسر قد هوت.
O ṣeun, o ṣeun.
نرد بك الأعداء من كل وجهة.
Bàbá ṣé ó sáyé ìdánwò àkàlẹ̀ yìí, aláníyàn rẹ̀ púpọ̀ ni wọ́n.
وبالاسم ترمي من البعد بالشتت.
O ṣeun.
فأنت رجائي.
Alájì wa àgbà kílẹ̀ gbórúkọ bàbá mi tọ́. Lè máa ṣe. Alhaji Najimuddin lè máa ṣe.
فأنت رجائي.
Ẹ tẹ́wọ́ bẹ̀ wọ́n.
فأنت رجائي.
Kò sólówó tó ṣe tẹ́ ṣe rí. Kò wọ́pọ̀ ní ẹ̀ta lọ́hùn ti gbà àyè fún tó wá lè fàyè lẹ̀. Ṣé Ọlọ́run dẹ̀ máa ń tẹ̀sí yẹn ni? Ó lè jẹ́ next week lọ́lọ́run fẹ́ gbẹ́lá lọ́wọ́ ẹ̀. Ọba tí ò ní wàkàtí mọ́ wù ló lè ka mọ́.
فأنت رجائي.
Kí ló dé tẹ́gbẹ́ tó lóògùn ju ọmọ ẹ̀ náà tó tọrọ owó?
فأنت رجائي.
Àwọn àgbórúkọ ẹ̀ tó tóbi lánàá ọmọ rẹ̀ òkè wù.
فأنت رجائي.
Àti olówó tó pọ̀ rí. Ọjọ́ tó orúkọ bàbá wọn ti lọ wọn àdárúkọ ọmọ ọmọ lónìí.
فأنت رجائي. فأنت رجائي يا إلهي وسيدي.
Tí wọ́n fi ní ẹ táwọ́lẹ̀ kan ni pé bàbá ò sọ gbólóhùn yìí rí níta kó wá pọ̀ rí kan ní inú mi dùn àwọn ọmọ tó fà.
الله.
Ní tó sì fà á ni pé àdìsá alé wa tí òkè sábà jọ wá lójú yìí ni àwa ará àtàlà mọ́ dáadáa torí báwo ìrí wọn gbogbo ìgbà.
أنت رجائي يا إلهي وسيدي.
Ọmọ mi lẹ́ẹ̀kan wọ́n bàbá fẹ́ sáyẹn orí rẹ̀ wọ́n mú omi kù wọ́n wá ní ó mú ó wá ní kó máa ó wá tún Allahu Akbar. Òun wá tún pọ́n àpọ́nlé pé kọ́ọ̀pù bàbá kó má fi mú mi ó wá lóun máa mu ti inú ike Pepsi mọ́ ní à kí ṣé wọ́n mọ̀ pé ó kù bẹ́ẹ̀ eléyìí náà fẹ́ jẹ́ kí n tó wà nù ara ẹ̀ tí ò dá wọn fẹ́ jó jáde nì.
أنت رجائي يا إلهي وسيدي.
Bàbá Alhaji Najimuddin kò wọ́pọ̀ nù ọlọ́lá tí máa ń tara rẹ̀ bàbá yìí o. Inú tọ́lọ̀ ń ṣe fún yìí ẹ mọ orí rẹ̀ lénìí. Àkọ́kọ́ tọ́lọ̀ ń ṣe fún yín tẹ́ ẹ fi lè dúró láti aago yẹn dì sí yìí. Ọlọ́run máa máa dá yín dúró nítorí ààrẹ kan ni kò tún wá mọ́ láyé.
فأنت رجائي يا إلهي وسيدي.
Bàbá tó wá tó sí yín lẹ́ẹ̀kan sí i, wọ́n ní kí lẹ jẹ lọ́sàn-án. Ìjọ tó bá yẹ fún yàn ní gbogbo oríire èèyàn gbọ́dọ̀ tún jẹun. Ọ̀gbọ́n ni nígbà tó wàhálà dé bá nàbí Musa búrẹ́dì kan ló sọnù lọ́wọ́ òun àtọmọ kíwẹ̀ tó ní pírọ́blẹ̀mù. Níjọ́ tọ́lọ̀ bá fẹ́ fún ọ lódìdí oore tọ́ bá ní o tètè jí débì kan tọ́ bá jí débẹ̀ kódà tọ́ bá mọ̀ṣẹ́ tó bá mọ̀wé ju ẹni tó pẹ́ tó tètè débẹ̀ lọ ẹni ni wọ́n fún ọ̀tọ̀ ní kádàrá ọ̀tọ̀ ní punctuality. Àǹtà àràjà.
أنت رجائي يا إلهي وسيدي.
Síwájú síwájú.
ففل العالمين لجيش رام بي جلت.
Ṣẹ̀gbọ́n tó àbáwí ó ní fàfúlà lámì màlìjẹ́ ìṣì ẹ̀rọ màbí Fàfúlà
جلت. العالمين لجيش رام بي جلت.
Bàbá Alhaji Najimudin lè máa ṣe fàfúlà lámì màlìjẹ́ ìṣì alifulla bí máàna fàfárì.
Làmímà bí máàna jẹ̀mí à ó wọ́n ní fàfọ́ríkì jẹ̀mí àlìjẹ́sì ìrọ̀ mọ́bí gbogbo ẹni tó bá dúró pé ẹ̀ mọ̀ ṣubú, àwọn àtọ́ ọmọ wọn wọ́n dẹ̀ sórí burúkú.
آمين. هذا حياكم الله.
Nísùúrù. Fàfúlà àníkọ́lọ́ ń wọlá pé ẹ dúró nítorí pọ̀pọ̀lọpọ̀ tó bá lówó wọ́n máa ń pọ́n iṣẹ́ lé ju Ọlọ́run lọ. Ẹ fún Ọlọ́run láàyè látago 11 di sáà yìí. Wọ́n wá ní kí lẹ jẹ ẹlẹ́ẹ̀tún láníyàn mọ́ ẹ rí bọ́lọ̀ fẹ́ kó pé mi.
ففل لميم الجيش.
Ẹ bá tiẹ̀ lẹ́rí bàbá rí ẹ̀rẹ́ mi rí. In tí wọ́n tí àwọn bàbá pọ̀ nínú 100,000 tó ọ̀rọ̀ wọn tó fà ń tẹ́ ni èmi fi ń ṣàwọn torí àdúrà mi ìwé tiẹ̀.
Àwọn kì í wéṣẹ̀ dúró o.
Mo mọ wàhálà tí mo ṣe gba ìwọ̀nba tó wà lẹ́yìn ìyẹn kàn lè ṣàdúrà fẹ́ni tí ò ní.
Rárá o.
Olówó náà mọ ìtàn máa ń fún lówó ẹni tó bá ti rápẹ̀rẹ̀ ọlọ́láwọn ẹ̀fún torí tó bá fún ọ gbọ́n olówó ò láwọn ìwọ ní kádà ara rẹ̀ bàjẹ́ tó bá ti fún ọ wọ́n máa pín nǹkan máa ń ṣàwọn náà fífún ọmọ. Alájìnà jim di fàfúlára ní màlìjẹ ìsì gbogbo bí tẹ́ ti wá rárá ṣe tó fi ń fẹ́ jú báyìí gbogbo ẹni tó bá dúró pé ẹ̀ nírí mọ́ Ọlọ́run ó bá ti gbogbo ẹ̀ jẹ́ wọn jẹ́.
إن بي
Gbogbo ẹni tó wá fẹ́ ká ẹ ṣe mistake kóun náà lè wà ní ipò tẹ́ ń lò lọ́wọ́lọ́wọ́ yìí ẹnìyàn ò ní ràánú gbà.
Àmín.
Báríkà oníṣẹ́ ńlá nínú mọ́. Ẹ̀yin pọ́n Ọlọ́run lé, ẹ pọ́n nàbì lé, ẹ pọ́n àwọn bàbá wa lé, ẹ pọ́n kúríánù lé.
Látago 11.
Láti 11 olówó olówó chief accountant bẹ́ẹ̀ ṣe mọ̀wé tó ẹ̀rẹ̀ sọ̀wé nù.
Allah.
Bẹ́ẹ̀ ṣe mọ̀ yẹn tó ẹ̀rẹ̀ jù yẹn lẹ̀ ẹ wá parẹ́ fọlọ́run ńlá tó sìn ín lọ gbogbo tó ti sọnù ayé yóò dẹ̀ mọ́ padà.
ففل لميم الجيش رام به جلس.
Ṣé báwo gbọ́ o àfa àti máa ń ṣe náà tẹ́lẹ̀ fẹ́ tó sanwó mọ́tò rẹ̀ èmi kọ́ o kí à ń sanwó mọ́tò mi kó wá ní kí n wà ká náà tẹ́lẹ̀ tán jazakallahu khairan ní sí àdámọ̀ ni a máa ṣe fún
Rárá o, iná àti iná fi kú o.
Ọ̀sẹ̀ á di pé ọ̀sánwó àwọn kan 200 naira wà ká náà tẹ́lẹ̀ tán iná tẹ́lẹ̀ tán ò ní jẹ tán owó mọ́tò ẹ̀ kan.
Owó mọ́tò ẹ̀ kan.
Ṣùgbọ́n ilé ìtẹ́ ẹ ṣe yìí ẹ wọ́n ti kíyàn tán odidi yàtí fẹ́yìn gan. Ẹ dẹ̀ da Ọlọ́run ẹ dá kádàrá tó wà lára yín ẹni kọ́ lọ́n wò gbogbo ibi tó kù sí tọ́lọ̀ ti fẹ́ lóun fẹ́ jẹ yíyà tẹ́lẹ̀ Ọlọ́run yọjú yóò mójú kó fẹ́. Kò sẹ́ni tó kírun tán tó níbi tí ó kù sí lọ́dọ̀ Ọlọ́run.
Kò sẹ́ni tó kírun tán tó níbi tó kù sí lọ́dọ̀ Ọlọ́run.
Kò sí. Ẹgbẹ̀gbẹ́ kódà kó jẹ́ àfa ńlá lájú bẹ̀rẹ̀ òun náà níbi tó ti ṣe sí ìfarò.
O gbọ́dọ̀ máa tọrọ àforíjì.
Ọlọ́run mọ̀ ní ọba tí ò ní kò ní kọ́sọ́mà mi ò ní bọ̀ wí. Nígbà tẹ́nìkan ní bàbá gíga pé èyí rí ẹ̀ṣẹ̀ rẹ̀ ló jẹ tó ní stroke bàbá tí yín tí ò lówó tó tún ní stroke kan. Ẹ̀san olówó ẹ̀san gbogbo tó ṣe láyé wà ní kó ní stroke. Èèyàn tó lo stroke tó lo wíṣíà 3 million iná náà fi ló ń lọ ló fi ń bọ̀ bá ti yín tẹ́ pẹ́ tó dáwọ́ sí àníkò tó ká. Crutches tán ní ká máa lò náà eléyìí tẹ̀ra fún ó tó kánjẹ́ rí ọdún sọ pé ẹ̀san rẹ̀ kọ́ ohun tó fẹ́ tọ́ ló fẹ́ ṣe ló ṣe. Kí ló kọ́ lọ́hùn pẹ̀lú so stroke tó ní olúwa ní kó má pàṣẹ ìlú ìmọ̀ ìwọ tó mọ̀ pé wà ní agboolé òun tó ń gbogbo ayé mọ̀ pé wálé ayé ẹ̀san rẹ̀ kọ́ òun ó ti ṣe gbọ́ èèyàn kò sẹ́ni náà tí ó lè rìn torí òní mi ṣùgbọ́n tó o bá ṣe dáadáa tayọ aburú Ọlọ́run wo yóò mójú nù yóò mójú nù.
Allahu akbar.
Èyí náà yàrá ṣe yóò kéré gan lójú yín tẹ́ mọ̀ pé kàn mọ́ nínú tó ló wà àtẹni torí ẹ̀ bá pé o gbọ́dọ̀ waste the time ẹ̀ waste time ẹ̀ ní ṣùgbọ́n ẹ̀ waste ẹ̀ kàn fún Ọlọ́run Ọlọ́run ẹ̀ máa dá padà fún yín. Gbogbo ibi tó wá kù sí tẹ̀ ń lérò Ọlọ́run dá yín lò. Barika Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim. Wọ́n ní kí n sọ̀rọ̀ nípa building of kíni of the youth in Islam for tomorrow. Ọ̀rọ̀ yẹn ò nira rárá o.
Ọ̀rọ̀ tí ò nira ni.
Ọba ṣe sáyé mo kí yín púpọ̀ o. Olólùfẹ́ mi ni wọ́n púpọ̀ lọ́dún tó ti pẹ́.
Ìràwọ̀ àgbáyé.
Ìràwọ̀ kílẹ̀ pé ẹ pariwo ṣé wùlẹ̀ kan náà.
Ìràwọ̀ àgbáyé.
Odidi odidi afa. Báwo kílẹ̀ ṣe fọlọ́n tó tó báyìí tí mọ̀lẹ́ pọ̀ dànù lára yín tó tó yìí. Èyí sì orúkọ Ọlọ́run yẹn ti pọ̀ jù. Àánú Ọlọ́run yẹn pọ̀, orúkọ Ọlọ́run yẹn pọ̀. Níta báyìí dúpẹ́ ni pé bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́lọ́run ṣe ń gbà.
Allahu akbar.
Àmọ́ yẹn ló lè ṣàdúrà jù lọ kẹ̀tì ìròwó gbalẹ̀.
Allah. Ológun lógun.
Kì í ṣe pé ṣe lọ́run Ọlọ́run kan mọ́mọ́ mu ni. Tabaníkàdẹ̀ tún wo tó ṣe, àwọn ìyá rẹ̀ náà lọ́kọ̀ọ́ra ṣe bàbá wọn lásán Ọlọ́run lẹ́nu wọn bínú sí.
Allahu akbar.
Gbogbo bàbá tẹ̀ ń wòran yìí kì í ṣe pé kádàrà wọn nìkan ló dánú gbogbo àwọn tọ́jọ́ kàwé o. Ẹnu wípé ìyá wọn kàn sí dáadáa sí bàbá wọn lọ́lọ́run dá wọn lóhùn yìí o.
Allah.
Àwọn aṣọ ìjájì yẹn ní mọ̀nira. Bàbá ṣe sara, bàbá lọ́lọ́mí ẹ̀ẹ́dẹ́ kankan bá mi tán kọ́ àjòkó. Ẹ bá ń fọ́ lásìkò lẹ́ẹ̀kan náà.
Ẹ bá fún ọlága.
Torí ṣé o sáyẹ́dì bàbá gba àsìkò fún wọn fún wa ni. Bọ́jà jẹ́ pé tẹ́lẹ̀ náà wọn àti ìlè lọ.
Allah.
Torí mi àti a sì lọ́rùn. Abẹ́ nǹkan jù. Kí ló fẹ́ kan yín lójú? Nínú tó ṣòro rí ni kí ẹ̀rẹ́ tó nífẹ̀ẹ́.
Nínú tó ṣe wọ́n rí, òun náà ní kí ẹ̀rẹ́ tó ní
Ẹnìyàn rẹ̀ ní sí ẹ̀ ò tí mọ̀ pé kódà kí ẹ máa fi WhatsApp kọ̀ máa fi jí ẹ láràárọ̀, ó lè má gbà tiẹ̀. Bàbá Sheikh Ibrahim. Wọ́n ní kam min ba'idin qaribin wa kam min qaribin ba'idin. Mélòó mélòó ń tẹ́ ẹja jẹ́ jẹ́ kó lè jìnnà sí wa. Wọn àmì ní kó jìnnà, ọkàn rẹ̀ ò sí pẹ̀lú wa nìyẹn. Ó wà ní ìyàwó mi tàbí ẹ̀sàdúrà fún tí ò ní jèrè. Tẹ́bára ọmọ àlùfáà àtàyè bá ní tí ó bá burú fún bàbá ẹ̀kọ́ ni ò ṣe dáadáa, ìyá ẹ̀ lọ́nà kan sẹ̀lẹ́sàn tiẹ̀.
Allah.
Ìyá ẹ̀ lọ́nà pín tiẹ̀ fún. Ó fa ṣéwù tí gbogbo èèyàn ń kúnlẹ̀ kí, ó fa aláṣọ láàrin agbo oníkẹ́lẹ̀ bá àmọ́ pẹ́ ní yẹ̀yẹ́ ni agbàgbẹ́ ṣé n tó fẹ́ ṣe náà nù ó dà má bínú bọ́ọ̀ ti ṣéwù àárín ọjà ni wọ́n ti mọ̀nà ọmọ tiẹ̀ báwọn náà.
Allah.
Allahu akbar.
Ẹ lọ wọ́ọ̀sì gbogbo àwọn tó bá ní owó, àwọn òbí wọn máa ń mọ̀ wá wù pẹ̀lú ọkọ púpọ̀.
Àwọn tí wọ́n bá lówó.
Àwọn ìyàwó máa ń wà wù tó bá ṣàbúrú sí i, orúkọ tí ó máa pè ní ọmọ yọnu.
Ọ̀ní.
Dádì ni ó máa pè é, ìyàwó àfa tó pè dárí rẹ̀ bàbá Táwọ́fíkì. Olóòrùn kọ́kọ́ wọlé ìyẹn nítorí pé ètò ìjẹ kọ́ ọ́ pè báwọn. Báńkọ́ ẹni tó bá ti tóbi ti tóbi.
Àbúnásímá.
Ẹni tí ó bá ti súnmọ́ yẹn jù máa ń wò yẹn bẹ́ẹ̀ tó kéré ni ní tí ó jẹ́ kó ṣùpá ní bálù lè kó ga. Tó bá súnmọ́ lẹ̀ ni á ti yí bàjẹ́, wọ́n tẹ̀ jẹ́ bí wàá yìí á ti tọ́ bọ̀. Tọ́lá mẹ́bẹ́ òun kan tó wà ń bẹ̀. Abájọ́ Saheed, orí tọ́lọ̀ ń ṣe fún yín ó pọ̀ ṣùgbọ́n kò tó.
Kò tó.
Tọ́wọ́ jẹ́ pé gbàdúrà tí ẹ bá ṣe ni wọ́n gbà ní oníkálukú ti mọ̀ fò sọ́mọ́.
Allah. Tó bá jẹ́ gbogbo àdúrà tó ní kálukú ń ṣe ni oníkálukú ọba ti máa fọ́ sánmà.
Ta ni ò fẹ́ lo sọ́mọ́ jì? Sẹ́ni gbogbo àwọn tí kádàrá wọn dúró yẹn, Ọlọ́run wọn gbà fọ́ Ọlọ́run ní tipátipá ni.
Kò ṣe pé easy o.
Èyí táyì ń lò lọ́wọ́lọ́wọ́ yìí ń tọ́lọ̀ fi ṣàánú yín kún nípa iná ń ṣàánú.
Allah.
Orúkọ yín lọ́dọ̀ wa kàlímọ́ fojú ra dáadáa ni. Kò sí ẹni tó lè wà ní kọ́nà àbíkátá yóò ní mọ̀. Kò sọ̀rọ̀ ńbẹ̀, ìwọ ṣe wà wù, ọ́ lè páyé mọ̀.
إذا كنت ذا قلبي قنوع.
Ẹjọ́ bẹ́ẹ̀ mọ̀ pé ayé mọ̀ òun bó ṣe rò pé kọ́nà tó ń gba ìyàwó yàwó wò lásìkò yìí.
فأنت وما الدنيا سواء.
Gbogbo àfáà tí wọ́n ṣe déédéé ṣe bẹ́ẹ̀ tí social media ń tún wọn láṣìírí lẹ́yìn tó bá parọ́ mọ́ o.
Lẹ́yìn ẹni tí wọ́n bá ń parọ́ mọ́.
Tọ́rọ àwọn onírọ́ ti pọ̀ ní ìsìtàn náà fẹ́ di blogger tán náà kàrá ṣàfà. Tó bá mọ̀ pé o mọ̀ kéwú jẹ́ ń pọ̀ wá sí tó bá ti pẹ̀ wá sí mọ́ ṣe fún ìyàwó ẹnu lé náà. Èwo ni kò mú wá sí ẹnìkan kan ní kókò sọ́dà, ó máa ń wí lọ́wọ́ òpè sọ̀rọ̀. Èèyàn jẹ àkántàntì báńkì oní òmọ̀wé tó orí ẹ̀dà wì. Kò mọ̀wé ìwé tó wà gbọ́gbọ́gbọ́ ní má rò pé o mọ̀wé lọ́lọ́ máa fi fún ẹni wé ẹni tó bá ti mọ̀wé òun gangan ló mọ̀wé.
Ẹni bá ti mọ̀wé, òun ló mọ̀wé o. Èyàn lè mọ̀wé kó má mọ̀wé.
Ẹ bá mọ̀wé ju mọ́gọ̀kadà púpọ̀.
Lọ́bàdàn.
Kọ́lá tí a bá mọ kí ó ju yóò ṣe rọ́gbọ̀ ọ̀kadà.
Lọ́bàdàn, ó rán tó mọ kí ó tí wọ́n gọ̀kadà.
Awo báyìí náà lọ́wọ́ ẹ̀kọ́ ọ̀kadà á kàn wá sínú fíìlì rẹ̀ ọ̀kadà yọ á kéjò.
إذا كنت
Sábàlì bí
قلبي قنوع.
Wà á ń tà.
أنت ومالك الدنيا سواء.
Mo fẹ́ jẹ́ wọn bàbá mi àgbà wọn ní ká bá gbogbo àwọn ọ̀dọ́ àgbáyé sọ̀rọ̀.
Ìṣẹ́jú 5.
Ní tí wọ́n ní ká sọ yìí, ọ̀rọ̀ ìṣẹ́jú díẹ̀ ni. Gbogbo àwa àfáà ni màá kọ́kọ́ bá wí nínú ọ̀dọ́ torí iṣẹ́ táwa ń ṣe nìyẹn. Àkọ́kọ́ kì í tó ń pè é ó ní mi lára. Mọ́ kọ́kọ́ bàbá ọ̀sọ̀ bẹ́ẹ̀. Irọ́ o, màá gbà mí sí.
Astaghfirullah. Inna Allah ghafurur rahim.
Ọlọ́run Muhammad. Ẹ ní mọ̀ nira kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín.
Ẹ wo ayé tá à ń gbé lọ́wọ́ nísìnyí. In tó best ni pé kọ́ máa wo social media púpọ̀ mọ́. Bó ṣe dáa tó.
Èhun tó dáa jù lásìkò táwa yìí, òun náà ní kí àwọn ọmọ kọ́ máa mọ social media máa.
Kó má jẹ́ ó pọ̀.
Kó má jẹ́ ó pọ̀.
Àìwó rárá ni ò dáa.
Àìwọ́ rárá ni ò dáa.
Nísìnyí ni wípé àwọn àfáà náà pọ̀ tó ń ṣìyàn lọ́nà. Èèyàn kírun oníkòkí dáadáa, ó dẹ̀ tètè dé mọ́ṣáláṣí, sórí ìgbà tó bá gbàgbé sọ́fun. Àfáà kan ó nítorí kò ń ké onílẹ̀ Lárúbáwá ní pé àfáà tó fẹ́ kírun agbádá ìtì wọlé ju òun ní kírun lẹ́yìn ẹ̀. Kí ló kan lọ́hùn pẹ̀lú gbogbo tó ń wá wọn? Ẹni tó mutí wọ mọ́ṣáláṣí, ó mọ̀ pọ́lọ́ ló ti wọ bẹ̀. Ó ní ìdí ẹni tí ò mutí rárá ṣe bó ń wò yìí tí ò kí. Àfáà kan ọmọkùnrin kan Saheed lórúkọ ẹ̀, ó jìnnà sí wa, àṣàfà àpín àbẹ́ àfáà parí ní abẹ́ Ìbàdàn. Ó wá ń ṣeré, ó wá ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Níjọ́ tí nǹkan bá ti ṣe, tó bá yẹn rántí wá kásùbà, tó bá ti tẹ̀wọ́ isa basata yẹ̀dẹ́ ìmísìlẹ̀ hàdí, tó bá ti ṣe báyìí, tó bá yẹn rántí tọrọ nǹkan, Tó bá tọrọ 14, wọ́n fún 14 lé. Ó wá sọ mi pé òun ọmọ tó ń ṣe fọlọ́ tó bá dà sọ pé òun fẹ́ nǹkan, but ìtọ́nà máa fẹ́ fi gbà ni pé àfi kóun kírun àsùbá. Òun wá kí n lè kí gbogbogbò òun mọ tó ń ṣe òun, ṣùgbọ́n ìjọ tó bá ti ní pọ́blẹ́mù, tó bá yẹ kí i lásùbà, tó bá ti tẹ́wọ́ àdúrà, Ọlọ́run gbà. Ìjọ tó bá sọ fún mi, bàbá kan wá pè pé gbẹnu sọ̀rọ̀ ìwọ kọ́ lọ́lọ́run gbàdúrà ẹ̀, iṣẹ́ wo ni bàbá ẹ̀ ṣe? Wọ́n ní à àfáàná ni wọn tó kọ́ ọ̀yàn ké púpọ̀, ó níyẹn lọ́lọ́run wò fún ẹ, mi ń kírun àsùbà lójoojúmọ́, Ọlọ́run ò tí ì gbàdúrà mi. Kí ló kan náà? Àjọlọ sí skul, wọ́n fi kádàrá wéra wọn o. A lè jọ jókòó kíláàsì, ẹgbẹ́ rẹ lè mọ́ sí kíláàsì yẹn. Èèyàn ní orí ẹyọ kan, ìwọ náà fẹ́ káwọn yẹn mọ̀ sí ọ. Ọlọ́gọ́rùn-ún orí làwọn 100 èèyàn sìn, ṣùgbọ́n orí kan lẹ́ẹ̀ mọ̀ rí. Kádàrá 100 ní bẹ́ẹ̀, tó bá ní kádàrá 1,000 bí ìtàn bàbá wa, 1,000 èèyàn náà yóò máa péjọ bẹ́ẹ̀. Ẹ wo wàhálà tí bàbá ṣe, ọ̀n pọ̀ tọ́jọ́ sí wàhálà yẹn, kí ló dé pọ̀ wọn lọ́nà kọ́kọ́ rí? Abẹ́rù pọ́nà máa ń fi oore inú gbogbo tọ́lọ̀ òkè fi ṣàwàdà lóore. Ó lè pa burú káàkiri, ṣùgbọ́n tó bá débi oore, ó máa fọ́ láhùn.
Ó ń sọ lórí ọ̀fẹ́.
Ẹ ó máa ń kódà tó fẹ́ fi odidi ọmọ sínú ilé kan, yóò wẹ̀ tó fìtì ẹni, kò ní wo ẹni tó ṣe wàhálà. Ọ̀tọ̀ ní kí ẹ bá wa, èèyàn lè bá kọ bí okó mọ̀jà ṣáájú.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Èèyàn lè Ọlọ́run lè ṣàánú yẹn kí ẹ bá kọ bí kó jẹ́ pòun náà lọ́lọ́run fi ṣe
aṣíwájú. Allah.
Ẹ bàbá dédé kan, oore lọ́la lọ́run fi wọ́n ṣe fún wa o. Àdúrà tó yẹ wa ní kọ́lọ́ làkàdíjà fún wa kó máa pọ̀. Ẹ má fi ọjọ́ orí jọ́ọ̀jì wọn kán gùn lẹ́mìí ló pè wa, nítorí kí ní tó wà lọ́wọ́ wọn yìí tó bá ibọ́.
Tó bá bọ̀. Oh Allah. Tó bá ilé bọ̀.
Ó yálà igi gbòòrùn ẹ̀ tó ń bọ̀ lókun stéètì o.
Allah.
Ẹ gbàgbé ẹ̀. Ah, wọ́n yìí fi gbogbo nǹkan tó tó báyìí ṣeré ní gbogbo ọ̀nà ọ̀dọ̀ wa sísàlẹ̀.
Ọ̀nà ọ̀dọ́ yín.
Ẹ torí àwọn ẹgbẹ́ ọ̀rọ̀ wa, wọ́n yìí fi báyẹn ṣeré. Khalifatul Khulafa li jami'i Yorùbá, Edo and Delta. Àwọn ọlọ́dẹ kọ́kọ́ jẹ Edo and Delta. Gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ lọ́dọ̀ wa, Khalifatul Khulafa ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè wọ́n. Edo and Delta débì ní dé títí tó fi dé gbogbo Wọrí, bàbá ló ń kọ̀ǹtró gbogbo Tìjàní àdébẹ̀.
Allah.
Tí a bá wá tètè fàdúrà mú wọn mọ́lẹ̀, kí wọ́n lò dáadáa, kí wọ́n fa orúkọ olúkálùkù sáwọn ààyè tó yẹ, tá a bá ìjẹ ogbó wọn à ní gbòòrò ẹnì kankan, torí bàbá ní síyáṣà lọ́ fi rí gbà.
Ètò yìí bàbá ní síyáṣà.
Tọ́ ẹ lè pọ̀ tẹ́ bá dùn kan, tọ́ bá lọ fi Ọlọ́run nìkan wò ó, Ọlọ́run lè mọ rí tiẹ̀ ro.
Ẹ gọ́ọ̀mẹ̀ntì.
Ìwọ nìkan kọ́ ló lọ́lọ́run náà.
Ọkọ lọ lọ́lọ́run.
Kí ló jẹ́ èmi ò fògùn bọ́kọ̀ mi lò? Ẹni tó bọ̀gùn bá lò tó ń gbà tiẹ̀ náà, wọ́n mọ̀ gbàdúrà fún. Ọlọ́run ó sẹ̀sán tó bá wù ọ́ dáadáa nù. Wọ́n fẹ́ gbà wọ́n ní kẹjọ dùn kan, ìwọ wa kọ ìwé pẹ̀lú writing tó dáa. Wọ́n à ní wọ́n writing tó dáa, wọ́n kọ́kọ́ béèrè pé ta ni ọ́. Tó a bá ti rí nǹkan kan lára ẹ̀, wọ́n á rí orúkọ ẹnìkan fìtì ẹ sínú ẹ̀, wọ́n á dẹ̀ rí orúkọ mọ̀lẹ́bí kan tó ti wúwo rí ẹ̀yọ́ ọ̀lẹ̀ ni ta lẹ̀yìn mú wa náà máa pè náà ṣe àmà wọn.
Allah.
Candidate tí bàbá lọ sí ní káwùlà, nígbà tí wọ́n débẹ̀, wọ́n proof àwọn nǹkan bíi mẹ́rin kan, wọ́n dẹ̀ sign ẹ̀ pé wọ́n náà la fẹ́.
Allah.
Nǹkan mẹ́rin mélòó? Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ proof ni pé gbogbo ọmọ ṣé Ibrahim tó bá ti wá ẹni kan mọ ọlọ́dọ̀ mi, èmi ní ìmọ̀ gba gbogbo tó bá fẹ́ fún wọn. Ẹ gbọ́ o, gbọ́ o, gbọ́ o, kò sí nítorí kò sí nǹkan tí àránṣe tó gbà tí lọ́wọ́ gbogbo nǹkan.
Kò sí ohun tí èrè ṣe tó gbẹ̀tì lọ́wọ́ gbogbo nǹkan.
Tí bàbá yìí bára mọ́tò wá fún bàbá láàárọ̀ ọ̀la ní sùn tó ní bàbá ẹ má bínú, tẹ́nìkan báyìí náà ń ṣe ìdí mọ́tò fún wáìpà, ẹnìkan pèpè, ẹnìkan gbàdúrà.
Àránṣe.
Ó ní dùn ẹnìkan nínú kọ́lọ̀ mọ́ni tiẹ̀ rò, tó bá bẹ nìkan ló jẹ́ kí lọ́wọ́ ṣe báwọn náà. Ọ̀rẹ́ tó wà lọ́wọ́ wọn ìyẹn jẹ́ apalẹ̀ mọ́ àdúrà fún wọn gan ni o. Kì í ṣe pé àwọn náà ṣàdúrà, ṣùgbọ́n tán mójútó pọ̀.
Òun tó mójú tó pọ̀.
Àdúrà ti gbogbo Tìjàní àlọ́tọ̀, ti ilẹ̀ Yorùbá lọ́tọ̀, ti ọ̀dọ̀ Káwùlà, ti àwọn ọmọ wọn, tàwọn mùrídí, tàwọn jàmọ́, àwọn tó ń pè wọn káwọn bá wọn ṣàdúrà. Ìjẹ́ òun lọ́fẹ́ láti sọ pé Ọlọ́run dákun fún mi lẹ́mìí kíkùn sí.
Allah.
Àti pé gbogbo wòlíì Ọlọ́run gidi, ojúmọ́ tí wọn láti béèrè kan gidi lọ́dọ̀ Ọlọ́run fúnra wọn.
Wòlíì gidi kì í bẹ̀rẹ̀ kan gidi lọ́dọ̀ Ọlọ́run, ojú máa tì ní.
Wọn àwa léèyàn tó lè gbé àwọn sánmọ́ jìbù tó burú jáì wá sínú rubí. Ẹ àwọn bàbá ní èèyàn pin ìṣèbí níjọ́ tí à ń ṣe tá à ń ṣe láwà ní Khalifatul Khulafa, ibẹ̀ ni méjèèjì wa tọ́ síláìsì wọn ah ah, so wọn bàbá yìí kan máa fara pamọ́ ni. Bẹ́ẹ̀ ni wọ́n lé èèyàn lọ́wọ́, wọ́n wá fà wọ́n wọlé. Wọ́n ṣe Khalifatul Khulafa, Ọbásanjọ́ wá. Tinubu náà bẹ́ẹ̀ ni sèwé àwọn náà pé wò bí ayé dàrú.
Wọ́n ti wà ní ìsìn tó bá pé Tinubu yóò dáhùn. Torí pé kàdí fọ̀tún lí gbogbo àwọn tá a jọ máa tọmọ kéwú, ẹ wọ́ọ̀ṣì wọn dáadáa o, má fi wọn ṣe bàbá kó má bàa ní problem.
Má fi bàbá ṣe bàbá o, kó bá máa ní pírọ́blẹ́mù.
Láti wà ní kódà kó wà tán jẹ́ mọ́ sọ̀rọ̀ pé ayé bàbá tiwa ni mo mọ̀ wọ́n mú, ó mọ̀ wọ́n mú o. Ó lè débẹ̀ jẹ́ ìkójẹ́ pọ́wọ́ kò yọ owó ọ̀bìnrin yóò bọ̀ sí. Àní Ọlọ́run ò ní táìmù wọ́n yìí sí mọ́mọ́ wọn mọ́mọ́ o. Ìntí Ọlọ́run fi bá ànábì Ọlọ́run wí, ànábì Núwà, tó fi yọ ìbànújẹ́ lára ọmọ fún tọ́nà tó sọ pé lẹ́yìn ìnáwó lẹ́yìnsà mí ní àdíkà èyí tó bí ìgbàgbé kì í ṣe ọmọ dùnú fún ọ. Ó ní innahu amalun ghayru salih, eléyìí lè sórí rẹ̀ gbàgbé ẹ̀ ọmọ ànábì Ọlọ́run. Ó wá tó sọ máa níbì kan, ó wá ní nínú òríyàwó mi ní àyà àtìnà, ó ní tí mo fi ṣe bẹ́ẹ̀ fi káwọn tó ń bọ̀ lẹ́yìn lè mọ̀ pé mo máa ń ṣe tó bá wù mí ni. Ah, gbogbo àwọn ọ̀dọ́ bàbá ẹlẹ́wọ̀ àyà kan inú sùrùtù kíná kúrúkẹ, ó ní bisimilahi rahman rahim, ó ní man kana yuridu al-hayata dunya wa zinataha nuwaffi ilayhim a'malahum fiha wa hum fiha la yubkhasun. Ó ní man kana yuridu al-hayata dunya, gbogbo ẹni tó bá fẹ́ ráyé gbé nínú gbogbo wa
من كان يريد الحياة الدنيا وزينتها
nuwaffi ilayhim a'malahum fiha.
يوفي إليهم أعمالهم فيها
Wa hum fiha la yubkhasun.
وهم فيها لا يبخسون.
Ó ní man kana yuridu al-hayata dunya wa zinataha, ẹni tó fẹ́ ráyé lò nínú yín, tó fẹ́ gbádùn ayé, tó fẹ́ jẹ ayé, tó fẹ́ jẹ kúkú mọ́ ayé, wa zinataha, tó fẹ́ rìn káyé máa sọ pé dànsákì rẹ, nuwaffi ilayhim a'malahum fiha. Ó ti rí.
وهم فيها لا يبخسون.
Agbára nuwaffi ilayhim a'malahum fiha, á fún ọ lórí bó bá ṣe ṣe ni o. Iṣẹ́ wo lò wọ́n wá fẹ́ fi rárá ṣe? Ẹ sọ fún gbogbo àwọn obìnrin lè ṣe kọ́ ṣọ́ra, wọ́n fi iPhone 14 Pro Max para rẹ o.
Má fẹ́ fọ́ 14 Pro Max, má fi para rẹ̀.
Wọ́n ń lo àwọn ọmọ sáyé báyìí ni wọ́n lò wọ́n pamọ́.
Ẹlẹ́mẹ̀ẹ́ tí ì bímọ. Allah.
Wọ́n ti lo ọmọ tó yẹ kẹ́lòmíì bí wọ́n ti lò ó kò dẹ̀ mọ̀. Náwó ìbásùn ẹyọ kan àti iPhone 14 Pro Max, wọ́n á dẹ̀ drop gbogbo kádàrà tí ń bẹ lára rẹ̀ àti tiẹ̀ o àti tọmọ.
Allah.
Tẹ́ bá fẹ́ fẹ́yàwó nísìnyí, ẹ kọ́kọ́ lọ ṣe check up lọ́sípítù pé ṣé ilé ọmọ sì wà nú ẹ̀.
Ẹlẹ́ni ṣẹ́kọ̀ọ́ o.
Tí olóyún kó tó so yìgì.
Yóò lóyún náà. Torí ibi tọ́rọ̀ kò dá nínú sẹ̀ríà o, ṣùgbọ́n níbi tá a wà yìí, níbi tá a yé lè dodo yìí, ọmọ tí ó wà nínú wọn, wọ́n ti jọ ilé ọmọ ẹ̀, ó ti kọjá àlà, kì í ṣe alábíamọ ni, alábìdànù ni.
Ẹ kò kí ń ṣe alábìámọ ni, ṣùgbọ́n alábìdánù ni.
Ó ti yọ, ó ti bímọ débi pé wọ́n ní kò ṣeé ṣẹ́ mọ́, wọ́n gbé ilé ọmọ jáde.
Ìyá rẹ̀ bímọ mẹ́rin, òun sẹ́yìn méje.
Ó ṣẹ́yún 13 láàrin ọdún 4. Nuwaffi ilayhim a'malahum fiha.
أعمالهم فيها.
Àgbà ni a máa fún wọn o, ṣùgbọ́n irú iṣẹ́ wo lè fi gbà lọ́dọ̀ Ọlọ́run? Tọ́ ọ bá yẹ kánjú jù lọ́dọ̀ Ọlọ́run débi pé o wá lọ pa ọmọ ẹnìkan nítorí kò fẹ́ lọ́la, tọ́lọ́run bá yìí gbà á, ó fẹ́ jẹ́ o sunkún ọjọ́ ọ̀la ni o. Tí kìíní bá yìí ṣiṣẹ́, Ọlọ́run fẹ́ jẹ́ kó o sunkún lọ́jọ́ alẹ́ ni o. Nítorí dédé tí o mọ̀ sí ọ ni pé ìgbà tó yẹ kó o máa rẹ́rìn lórí ọmọ, mọ́tò kan máa pa ọ́ lẹ́yìn kọ̀ọ̀kan ni. Bẹ́ẹ̀ ni gbogbo àpọ̀lọpọ̀ àfáà tẹ́ bá wọlé wọn, tí kìíní bá yìí mì tẹ́ ẹ̀ gbóòórùn dáadáa kankan mọ́ ní ilé yẹn, bàbá yẹn ti bàkàjẹ́ jù nìyẹn. Ìyẹn ò ní sọ́rí inú.
Ọmọ kéwú ṣe oní kò ní sórí rẹ̀.
Ọmọ kéwùsẹ̀ ó wá bí débi pé ò ní lànà gbà ẹ jẹ́ kó nǹkan fẹ́ ló fẹ́ kọ́lé fún ọ, Ọlọ́run ni ẹ má fún lé mọ́. Ọmọ kéwù tí ò mọ kéwù wá ní ẹ wá ní wàwùlẹ̀ àti fún ni òun ní òkọ̀kọ́ sóríire. Ọ̀tọ̀ ní kéèyàn má mọ kéwù, ọ̀tọ̀ ní kádàrá oríire.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹlòmíì ò mọ kéwù, wọ́n lè fi jẹ tíìfì mọ́ ẹ tó mọ kéwù dáadáa yóò lè máa kó túbà fún bí yóò lè kó túbà fún ayé òní rí.
Kò ní jẹun.
Nuwaffi ilayhim a'malahum fiha wa hum fiha
وهم فيها لا يبخسون. فيها لا يبخسون.
Ọ̀rọ̀ yẹn ni bàbá Mọ̀lánà Sheikh Ibrahim òun ni wọ́n dá sí kọ́lá.
الإنسان قال الشيخ الصوفي إبراهيم النياسي.
Radiyallahu ta'ala anhu.
والإنسان إذا بلغ مبلغ الرجال.
Wọ́n ní èèyàn tó bá ti dé ipò pé òun náà ti dọkùnrin.
أول ما يتعلق به إذا كان ذو همة عالية.
Wọ́n ní n tó kọ́kọ́ yẹ fún ẹnìyẹn tó bá jẹ́ ẹni tó ní great and fine ambition, tó ní mission, tó ní vision, tó dẹ̀ tó ní dream. Torí mẹ́ta yàtọ̀ síra wọn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ọ̀tọ̀ ní vision, ọ̀tọ̀ ní mission, ọ̀tọ̀ ní dream. Ẹlòmíì inú dream ló wà tí ò ní bọ́ sínú mission. Mission ẹlòmíì dúró sí, kò mọ̀ ẹ́ pọ́ tún ku vision. Tó o bá ní dream, ó máa lérò pé mo fẹ́ rí báyìí. Tó o bá ní mission, wàá sáré fún un, ṣùgbọ́n tó bá débì kan yóò rẹ̀. Eléyìí táwọn bá ṣe yìí ni wọ́n ní mission, wọ́n ní dream, wọ́n tún ní vision. Mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n kó pé.
Mẹ́tẹ̀ẹ̀ta ni bàbá kó pé.
أولا ما يتعلق به إذا كان ذو همة عالية.
إذا كان ذو همة عالية. Tó bá jẹ́ ẹni tó ní plan fálámọ̀rí ara ẹ̀ pé òun fẹ́ jẹ́ kí ayé òun da, tó dẹ̀ fẹ́ tẹ̀lé tọ́lọ́run o.
أو يكسب العلم.
The first thing ni ṣé Ibrahim sọ pé ànyẹ́ksíbal ilmọ̀. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé tó bá jẹ́ pé ẹni tó bá jẹ́ àfa ló fẹ́ ṣe, kó kọ́kọ́ lọ kéwú dáadáa.
أو يكسب العلم.
Tó bá jẹ́ pé ìwé lẹ́fẹ́ jẹ́ ó kà, ẹ jẹ́ kó kà kó yé e débi pé ẹ kò ní dójú tì í láàrin èrò.
أن يكسب العلم.
Ọmọ wa yunifásitì, wọ́n ní kó spell speculation, wọ́n ní kí ló spell, kí ló bẹ̀rẹ̀ spell yẹn, kọ́ máa kẹ́gbà kò tẹ̀ kú ni.
أن يكسب العلم.
Àkọ́kọ́ ni pé gbogbo ọmọ tó bá fẹ́ ṣoríire lọ́kùnrin lóbìnrin, tó o bá fẹ́ jẹ́ liability fún mọ̀lẹ́bí àtàbúrò àtẹ̀gbọ́n, awwalu àlè ìlìmù, ẹ̀kọ́ ni kó kọ́kọ́ lọ wá o. Tó o bá wá rí ẹni rẹ nílé kéwú, tó o rẹ ni rẹ nílé ìwé, tó o dẹ̀ lágbára fún rẹ, lọ fira ẹsẹ̀ nu iṣẹ́ tí ò ní nira o. Kò síṣẹ́ tí ò lè ṣoríire fún yàn tó bá ládùúgbà fún.
Ọ̀gá gan kọ́lé náà.
Fọgá tí kọ́lé nìsín tẹ́lọ̀ náà rò pé kò ní dáa fún tẹ́lẹ̀, wọ́n ti lówó pin.
Kódà àti rílé aláàgó ẹ ti ń ta àgó ṣe.
Ẹ̀ ń tá a bó ṣe. Ìmọ̀ ní kọ́kọ́ lọ wá. Ẹlẹ́ẹ̀kejì.
ثم يكسب المال.
Tó o bá ti wá nímọ̀ tán, ìmọ̀ yẹn ni wàá wá wò pé ìmọ̀ tí mo ní yìí, mo fẹ́ jẹ́ kí n rí ṣe ń bẹ̀, káyé lè mọ̀ pé mi náà mọṣẹ́ yìí ṣe.
ثم يكسب المال.
Lẹ́yìn pé kó o wá owó lórí ẹ̀, ṣùgbọ́n tó bá fẹ́ wá owó yẹn, lọ wá owó tó ní ti pẹ̀lú àdúrà. Torí ibi táyé dẹ̀ dé yìí, tàbá ní ẹ gbìyànjú, ẹ gbìyànjú, kì í ṣe pé ẹ lọ máa ṣoògùn kẹ́ ẹ wá para yín dànù o. Kì í wá ṣe pé kẹ́ ẹ wá gbọ́ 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 ikú tó pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àfáà mi, ikú àìlẹ́kọ̀ọ́ ni. Òun ló jẹ́ ìjẹkújẹ tó ń kó sínú tó wá fẹ́ kò mọ̀ pa appendix ló ṣe òun tó fi kú.
Àṣàṣì ní gbogbo ẹ̀.
Tó ń ṣe àṣàsí ní gbogbo nǹkan o, wọ́ọ̀tì nǹkan tó ń gbé sínú. Má para ẹ̀ dànù. Ayé tá ń gbé yìí ti chẹ́ǹjì. Ara wa ò dàbí ayé àwọn tà náà. Gbogbo nǹkan táwọn jẹ níta náà, gbogbo nǹkan fresh ni, ewédú, ẹ̀fọ́, ilá. Wọ́n mọ̀ bọ́ sí inú igbó, wọ́n mọ̀ kọ́sàn, wọ́n mọ̀ múlẹ̀ kan náà, wọ́n mọ̀ tún máa mu àwọn èso. Àwọn òrí mu bẹ́ẹ̀ fẹ́rẹ̀ èso ní ìsìn tó fẹ́ mú èso gidi, á ní 3,000 láàárọ̀, 3,000 lọ́sàn-án, 3,000 lálẹ́, 9,000 láì ní iṣẹ́ gidi bí àwọn aláàjì ṣe mọ̀ pé yóò padà sílé.
Ojú ẹyẹ mẹ́sàn-án, ó sì jó gbogbo, ó sì pín méje, ó sì ń dẹnu lọ́jọ́ mẹ́ta.
Ọwọ́ ń fi ọwọ́ bù ú, má parẹ́ ẹ̀. Á ń yẹ kí balùmọ̀lá tọ́ bá wa owó jẹ́ ó jẹ́ ètò mọ́ o. Kò wá sí àwọn iṣẹ́ kan tó o bá ṣe tó o gbàyànjú, tọ́lọ́ bá fẹ́ mú tiẹ̀ fún ọ, yóò mọ kò ní mọ́ wọn o. Ọlọ́run lè bẹ̀rẹ̀ níbi ahọ́n. Ọ̀pọ̀lọpọ̀ olówó tó bá ní ahọ́n, àárẹ̀ kékeré kan tí ò ní agbára lọ́nà máa ń fún wọn. Òyìnbó ló máa gbé orúkọ ńlá fún wa ní micro jack one thing tó máa wá ní kó máa gba abẹ́rẹ́ 2 2 million láàárọ̀, 2 million lọ́sàn-án, 2 million lálẹ́. Tó bá yẹ gbà láàrin 30 days, owó ti tán nù ọgbà.
ثم يكسب المال.
Tó bá wá owó wa lọ́nà tó tọ́ pẹ̀lú àdúrà, òun ló fàtẹ́ pé tí n bá ti wá sí débi kan ń darúkọ orúkọ Ọlọ́run. Ẹ wo bàbá, tó bá jẹ́ pé bá jẹ ìjẹkújẹ ni, ọjọ́ orí yàn ní tó ètò àti yí dànù. Ẹ gbàgbé ọjọ́ orí, ẹ̀mí lè gùn tí spirit tí ó bẹ gbẹ̀mí gígùn ọba tí ó bá ti wíìkì wá kú. Kò sí tán ẹ, ó lẹ́mìí gígùn, wọ́n lè bẹ wò kán tẹ̀ ẹ́ pé ó lẹ́mìí gígùn, tó o bá ìjẹkújẹ wá kú. Kódà tó o bá gun ẹni tí ò yẹ kó o gùn, ó kú dànù.
Tó bá ti ju ẹni tí ò yẹ kó o gùn, ó kú dànù.
Ó wá ní àwọn àfa àyájẹ wà ní owó abáyàwó àfa sùn pẹ̀lú ìdùnnú, àwọn lọ kú pẹ̀lú ìbànújẹ́ náà ni.
Ó bá yà wá bá dùn.
Gbọ́, wọn ní wàtà fà ń jà wọn ló mọ gbá etí ẹ̀, má sùn o.
Àbí wọ́n kàn mọ́ ọ́ ni.
Má sùn, má sùn. Yìí tó bẹ́ẹ̀ yẹn láyé, ìwọ àtàfà àjà owó aṣọ láàrin rẹ̀ pé mo gbá a létí. Pé wọ́n mi àtàdé tó bá níyà pọ̀ wọn tó bá mọ̀ rí, ẹ lọ bẹ́ẹ̀ kó tó sùn. Tó bá yìí sùn, tí ò bá ṣe nǹkan sí ọ, Ọlọ́run ó ṣe nǹkan. Tó bá ṣe nǹkan, nǹkan yóò mú ọ, Ọlọ́run ó tún mú ọ.
Èyàn lè gbá lukú létí, ṣùgbọ́n máa gbá àfa lukú létí o.
Ah, lukú ṣe gbálẹ́ tí wọ́n jọ bí àfa lukú.
Rárá o.
Ònàkà fọ́ọ̀kù bẹ́ẹ̀ náà lukú wà àfa lukú. Gbàgbàgbà eléyìí tó ń ṣàfà wẹ́dà, ó lè gbá yẹn gbà àfa àtọ̀lọ́run, mọ́ tíra yẹ.
ثم يكسب المال.
Síwájú, síwájú.
ثم يكسب المال.
Fún lẹ́yìn ìgbà yẹn, tó o bá ti kọ́kọ́ ní ẹ̀kọ́, tó o kàwé, tó o níṣẹ́, tó o wá ń wówó díẹ̀ díẹ̀ mọ́, lẹ́yìn ìgbà yẹn ló tó kan obìnrin. Lẹ́yìn ìgbà náà ló tó kan kó o má rí. Téèyàn bá ti sáré kọ́kọ́ fún yàn lóyún kó tó lẹ́kọ̀ọ́, ó lè má lẹ́kọ̀ọ́ mọ́ tí wà lẹ́tòsí.
Bó o bá ti sẹ́yìn lọ fún yàn lóyún Láì lẹ́kọ̀ọ́.
Tó níṣẹ́, tó níṣẹ́, ọmọ ọgọ̀kadà ni o.
Ó tó sí o.
Ní general work ìfẹ́ni tí ò níṣẹ́ lẹ́yìn àwọn tí wọ́n níṣẹ́ tọ́lọ́hún gbàbẹ̀ fún, torí kò ṣeé fi gbé èbú.
Kò ṣe fi bẹ́ẹ̀ bú.
Mo ti náà fà tó náà ṣẹgbẹ́ márùwá láìpẹ́ yìí.
Allah.
Ó fi kún sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ó ní yóò fi kún tí Ọlọ́run kó wọn lè jàrá mù, kò lè ṣàdúrà púpọ̀. Mo gbé ọ̀pá fún wọn ló ti gòjù ọ̀dọ̀ àbáwọn eléyìí sàfà.
Eléyìí sábà ó gba mọ́lúwa.
Iṣẹ́ kéwù ó dàbí ogun.
Ó dá ìlú ogun.
Iṣẹ́ kéwù ó dàbí ogun.
Bí ọkọ̀ bí àdáni nípìnlẹ̀.
Ẹni tí ó bá
Ẹ̀dá tí ó bá lè jagun kò ní lè ké.
Súnmọ́ yaksibal mar'ata. Kọ́mẹ̀ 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 má bọ̀ má bọ̀ má bọ̀.
Kóbẹ̀ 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 kóbẹ̀.
Má jẹ́ ọ̀yọ́ lójú. Lẹ́yìn yẹn kó wá obìnrin síwájú.
ثم يكسب الماء فإذا بدا بالعلم نال الغنى.
Ṣẹ̀gbọ́n tí ṣe Ibrahim wí, wọ́n ní wà yìí sábàdà àbìlì ìlímì náà lálẹ́kì náà. Ẹni tó bá ti kọ́kọ́ lẹ́kọ̀ọ́, tó bá pẹ́ kọ́ ló kọ́kọ́ ní, wàá rí gbogbo tó ń pè ní ọ̀rọ̀. Òun ní àwọn Alájì wa ní o, Alhaji Najimudeen.
Ẹ̀kọ́ ni wọ́n kọ́kọ́ ní.
Ẹ̀kọ́ ni wọ́n kọ́kọ́ rán wọn. Ẹ wá wo orú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀tẹ́ bá ní tó lówó, ìyànà fi kàwé.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹni tẹ́ bá rí níwájú lónìí.
Alájì.
Ìyá ló fi kàwé o.
Àbáwọn tó bí lówó tó pọ̀ ní sọ́ọ̀bù náà fi kàwé, òun náà jẹ́ ká mọ iyì Ọlọ́run, òun náà fi farabalẹ̀ fọlọ́. Gbogbo ẹni tó bá gbọ́ wọn fi mọ́tò gbé lọ sùkúl ní kì í gbọ́n. Gbogbo ẹ̀yin tá ẹ̀dẹ̀ lówó nísìnyí tá ẹ̀fẹ́ jẹ́ kọ́ ọmọ yóò rìn mọ́, ìjọ tẹ́ bá kú ìrìn tẹ́ ẹ̀ní kórìn yóò padà rìn.
Orin.
Ọmọ tí èsì bá ti pọ̀jù, bírèdè náà máa tutù. Láti èkéde bírèdè máa tutù, kò ní mẹ́ni tó máa ń kúnlẹ̀ kí. Ah, bíyà mo ti sọ gbogbo àmọ́ tó bá àwọn tó jù wá lọ nínú iṣẹ́ yìí, àpọ́nlé pè là ń fún wọn. Bẹ́ẹ̀ bá ti mọ̀ pọ́n kéré sí ni, wọ́n tẹ̀lé kí ni o.
Ara o, òun gba alá náà ni o.
Wọ́n gbọ́dọ̀ láti gọ̀dí sí ni pẹ̀lú rísì bẹ́ẹ̀ yẹn bá kúrú, ó yẹ kó mẹgbẹ́ ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá kúrú, ó yẹ kó máa jẹ́ ẹni tí ń ṣe.
Lọ́ba kí mi tó mọ̀ pé mo ju ọ lọ, farabalẹ̀ kúnlẹ̀. Ọlọ́run fọ lọ́dún àti ọ̀fẹ́ gbà wọn, ó dájú pé gàdí ká gbé ọṣẹ́ pè nínú lọ.
Àwọn ti ẹ̀kọ́ ẹni o.
وإذا بدا بالمال.
Nọ́mbà 2, ìwà àtẹ̀yànjà wọn wá sáré gba ilé tí wọ́n lọ parí ìjà, wọ́n parí ìjà o.
Ara o, òun gba sí ọ.
Oh.
Allah.
Wọ́n sáré gbá ìyẹn, sáré gbá ilé tí wọ́n wá náà parí ìjà. Sọ fún ọkọ tó parí àbáyé sọ̀rọ̀ tètè dídí bẹ́ẹ̀ tiẹ̀ wọ́n parí ìjà báwo ìjà lè parí.
وإذا بدا بالمال.
Wọ́n pè kíní kan ní sùúrù, wọ́n pè kíní kan ní nàṣẹ́gọ̀ nílùú òkè, wọ́n pè kíní kan ní nàṣẹ́gọ̀ tí dòró bá jábọ́ sínú omi, wọ́n pè kíní kan ní galagala, òun náà pè ní nàṣẹ́gọ̀ torí ètò jábọ̀ àwọn ẹ̀gọ́ ni wọ́n á ní nàṣẹ́gọ̀. Ọ̀nà nú lẹ́nu wọ́n gbà ọ lẹ́nu wọn náà parí ìjà, orí rẹ̀ ò pé. Bẹ́ẹ̀ni ẹ bá ti kọ̀yìn gbá tiẹ̀ padà káwọn parí ìjà padà.
فبأنفي بأنفي.
Kí ló tẹ̀lé?
وإذا بدا بالمال نال المرأة.
Ẹni tí ó bá wá kọ́kọ́ lọ wá owó tí ò lẹ́kọ̀ọ́, ibi tí ṣe Ibrahim sọnù. Ẹni tó kọ́kọ́ lọ wá owó tí ò kàwé, tí ò kéwú, tí ò kọ́ṣẹ́, ó wá rí pàwọn tó kù tí ń gun mọ́tò pé ọjọ́ orí kan náà làwọn, ó wá lọ ṣiṣẹ́ oṣó tó gbóná. Torí gbogbo ẹ̀yà àfáà ní ìsìnjájọ́ ń ṣọ̀rẹ́ sàwọn ẹlòmíṣẹ́ òṣìṣẹ́ mọ́ṣọ́ èmi yìí ṣògùn, a kàn máa ń sọ fún àwọn èèyàn ni pé kì í ṣe pé oògùn òsí, a kàn máa ń sọ ni. Mo mọ èsì mi já nú.
Kó ń bẹ́ o.
Mo mọ bahazai shi laha leilashi ka haka ikishin Allahu akbar. Mo ma a wuli libawi libawi yawu ha taman fi iliamu nabiyullahi Khidiru ni. Mo gbogbo nǹkan báyẹn là wá ṣe ní kékèké, òun ni ò tán lára. Gbogbo ọmọ tó ń kéwòn nìsín oṣù gbóná ni tó rí iPhone 14 Pro Max, ó fẹ́ tó so obìnrin, obìnrin tó bá jẹ́ tó máa jẹ́ tiẹ̀, tó bá mú tọ́ náà tó bẹ̀ lọ yóò gbà tiẹ̀.
Allah. Obìnrin tó bá jẹ́ tiẹ̀, tí fóònù ẹ ti fọ́, tí ayé ẹ ti bàjẹ́.
Tó bá ti rí àmọ̀ pé wọ́n ní tòun. Níjọ́ tí àwọn aká Alájì, bàbá Alájì Najimudeen, ṣé jẹ́ tẹ fọlájà ṣe fóònù ti dé, ṣé wọn wá gbà? Ó ti rí nta ẹ̀dẹ̀ tí ìfà ìdàdà tó bá ìgbà ẹ̀ torí ẹ̀ sì máa gùn lọ́rùn wọn bá. Torí pé ìṣòwò wọ́n ṣe bẹ̀rẹ̀ ní wọ́n ṣe ó kí ní ìṣẹ̀ṣẹ̀ tẹ̀lé tẹ bá rẹni tó lówó pẹ̀lú èjì, ẹ bá wọn dúpẹ́, wọ́n ṣe wàhálà. Ẹ fẹ́ sọ pé wọ́n láhùn, wọ́n ṣe máa lọ́wọ́ láhùn. Èèyàn dààmú kó tó rí ṣe, ṣé kó máa fọ́ ọ̀lànà ni?
Ara o.
Orí owó ni wàá pé báwọn tó bá yẹ pé pèkúpè tó bá yẹ lọ kò wá mọ́. Tẹ bá rẹni tẹ pẹ̀lú lówó àná, ó nà nà kú dání. Ibi tó lè náwó sí tọ́lọ́wọ́ ti dá a padà, ó lọ́wọ́ àfáà Àwọn alẹ́ sọ fún wa pé pẹ̀lú pé ó náwó yìí, ibi tó ga yóò kù wọ́n gbé ọ síbẹ̀.
Ni o máa ná òfin.
Lẹ́dẹ̀ ẹni tó yẹ kó àmẹ́ tẹ́lẹ̀ bí ọ̀dẹ̀ fẹ́ kó mẹ́ wọ́n dẹ̀ lé. Ṣèbó wọn fi ṣe tọ́lọ́ tẹ́lẹ̀?
Allah.
Tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú owó, ṣé Ibrahim ní náà lálẹ́ mọ̀rẹ́ àtà, irú ẹni bẹ́ẹ̀ yóò rí obìnrin fẹ́. Obìnrin gidi ló máa fẹ́ o. Ẹ̀hẹ́n.
وبقي جاهلا.
Ṣùgbọ́n ní ẹ̀gọ́ ni ó jẹ́, gbogbo tó bá ń sọ kò níye. Ìyàwó àrẹ máa text message sọkùnrin pé "I love you." Aníkìlẹ̀ anímọ̀ sanwó school ọmọ ni.
Wọ́n máa fi ìbò pẹ̀lú lè.
Wọ́n á kọ "You are stupid", wọ́n á ní kó máa pè awaka.
Wọ́n á ní kó máa pè ní dọ̀mílù lùmùkátọ̀bù, kó máa pè é mára pé ayam.
Stupid.
Ayam yóò máa pè é nínú àwọn pẹ̀lú ìdùnnú, wọn á ní kó dìde kó máa jó. Nígbà tẹ́ kówó ló ní kó ó ṣẹ́ sóró owó ni kò mọ tí wọ́n kọ. Ìyàwó ẹ̀ sọ fún ẹnìkan pẹ́ mi sí oníkìlélẹ̀, ó ní mò ń kọ nǹkan tí wọ́n kọ́ wá skul nígbà kan, ó ṣe jọra wọn. Isa bada abilimali náà lalimari ata wàbákìyà jáhìlà. Ṣé Ibrahim ní tó bá kọ́kọ́ rówó wàá róbìnrin gidi fẹ́ o, ṣùgbọ́n ẹni tápà rẹ̀ òkà ni wàá fẹ́, owó ni wàá máa fi sẹ́tù ẹ̀. Tó bá ti wá fẹ́ bákìyà jáhìlà, wàá wá di òmùgọ̀ parí pin. Ṣé Ibrahim wá ní wípé.
والجاهل ميت وإن كان حيا.
Ṣé Ibrahim wà ní jáhìlù mọ́yì tún ẹni tó bá jẹ́ aláìmọ̀ ó kú ní o, kódà kó máa gbáyé. Ẹlẹ́kẹta.
وإذا بدأ بالمرأة.
Tó o bá kọ́kọ́ lọ fún yàn lóyún, kó o kọ́kọ́ fẹ́ yàwó láì kàwé, láì kéwú, láì kọ́ iṣẹ́, ẹ̀hẹ́n.
فقد العلم.
Yóò pòfo àti lẹ́kọ̀ọ́, torí pé ọmọ ni ó tètè, òun ó tètè mọ gbọ́ bùkátà àtọmọ, kò ní jẹ́ kó náà rọ́nà lọ.
وفقد الغنى.
Aránṣẹ́ ò ní wá torí kò ní rìn débi tí wọ́n ti ṣe lànà.
Allah.
Kì í ṣe báyìí àánú ti tán lórílẹ̀, àwọn ibi tọ́ máa ti ṣe àláàánú ló rìn sí o.
Àánú ọ̀tọ̀ lórílẹ̀.
Ibi tó ti ṣe àláàánú ló rìn sí.
Ibi tí wọ́n bá ti ń ṣe láàánú lọ rìn sí.
Ẹ wo báyé ṣe dà nísìn, gbogbo ẹni tán bá ti rí pé ní pírọ́lẹ̀mù ọ̀dà ó fún ìwọ tó ní pírọ́lẹ̀mù ẹbí náà pa ó.
Allah.
Sọ́wọ́ àpárọ̀ pírọ́lẹ̀mù mọ́ra rẹ. Wọ́n mú ìyá Ọ̀ṣun tó parọ́ màfà wa, wọ́n mú wọ́n tì í mọ́lé, wọ́n kọ́ ọ lẹ́kọ̀ọ́. Nígbà tí wọ́n yọ kọ́mọ́dà pa fìyà jẹ ọ́, wọ́n dá gbogbo owó fún un, wọ́n gba ṣọ́ọ̀bù ńláńlá fún un, wọ́n fún mọ́kà.